Àwọn agbébọn pa mẹ́ta dànù lára àwọn ọmọ ogun ilé wa. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọmọ ogun ilé wa ti sọ pé mẹ́ta lára àwọn sọ́jà ilé wa tí wọ́n ń ṣiṣẹ́ sí ìlú lọ́wọ́ làwọn jàǹdùkú agbébọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Islamic State of the West African Province (ISWAP) ti padànù nígbà táwọn bíi 10 tí wọ́n fara pa yánnayànna lákòókò táwọn jàǹdùkú náà dènà dè wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́ ní ọsibítù ìjọba kan. Aláròye gbọ́ pé agbègbè Abadam nípínlẹ̀ Borno ni àwọn ọmọ ogun ilé wa yìí ń lọ láti lọ́ọ́ kojú àwọn jàǹdùkú yìí ní ibùdó wọn kan tó wà ní Tumbum Reza, ṣùgbọ́n àwọn ọmọ ogun náà kò mọ̀ rárá pé wọ́n ti dènà de àwọn tí àwọn afẹ̀míṣòfò náà sì ti lúgọ sẹ́gbẹ̀ẹ́ igbó dè wọ́n. Gbàrà tí mọ́tò àwọn sọ́jà yìí ti débi tí wọ́n wà ni àwọn agbébọn náà ti ṣínà ìbọn fún àwọn sọ́jà náà tí wọ́n sì pa mẹ́ta dànù lára àwọn ọmọ ogun ilẹ̀ wa yìí lójú ẹsẹ̀, táwọn bíi 10 míín sì tún fara gbọ́ta ìbọn níbi tí ò dáa. Ṣá o, àfi bí ẹni pé àwọn sọ́jà náà mọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí yóò wáyé ni, ẹsẹ̀kẹsẹ̀ làwọn náà ti ṣínà ìbọn padà fáwọn jàǹdùkú yìí tí wọ́n sì kápá gbogbo wọn dáadáa. Àìmọye nínú wọn ni ọ̀tá ìbọn àwọn sọ́jà ilẹ̀ wa pàápàá pàdánù níbi ìdojúkọ ọ̀hún. Nígbà táwọn yòókù wọn rí i pé kì í ṣohun tí wọ́n lérò nìyí ló mú kí wọ́n sá àsálà fẹ́mi wọn, tí wọ́n sì sá wọnú igbó ńlá kan tó wà níbi tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.